Orúkọ mi ni Umaru Yusuf Yar'Adua. So ọ̀rọ̀ tá a sọ ní Fúlàní iná la tó sọ ní Yorùbá, torí àwọn ẹnìkan tí ò bá gbọ́ Fúlàní àbí tí wọn ò gbọ́ Haúsá. Ọjà wa Kárà Ìsanyìn, ẹni tó bá fẹ́ ra màálù ní ńlá ni kékeré ni, kó máa bọ̀ wá, yóò ríra lówó pọ́ọ́kú tí ó tún tà tí ó jèrè. Tó bá sì fẹ́ ṣènáwó àbọ̀ fẹ́ ṣàna, ó fẹ́ sọdún, ẹran ńlá ń bẹ, kékeré wà, àgbò wà, òrúkọ wà, gbogbo ẹ̀ kéékèèké àti ní ńlá tágbára rẹ̀ bá ká, tó bá ti wá sí Ìsanyìn yóò rí. Tí ń bá ń bọ̀ láti Àríwá, kó sọ̀ l'Ógbómọ̀ṣọ́, kó wọ ọkọ̀ Ìsanyìn. Tí ń bá ń bọ̀ náà, kó sọ̀ ní Ọ̀yọ́, kó wọ ọkọ̀ Ìsanyìn. Tí ń bá ń bọ̀ láti ilẹ̀ Ìgbò, kó sọ̀ ní Ìwó Road, kó wọ ọkọ̀ Ìsanyìn. Lágbára Ọlọ́run, tó bá ti dé bí kékeré ló fẹ́ ní ńlá ló fẹ́, yóò rí lọ́dọ̀ wa. Àwa nọ́mbà ẹni tí ó pè, ó lè pe nọ́mbà mi 08068041279, 08068041279. Ọjà wa ní Ìsanyìn ní Kara kìlómítà 4. Asala min Umaru Yar'Adua bẹ.
Muna ina ne nan?
Min non ɗo Ìsanyìn, Kara Ìsanyìn.
Ga kasuwa na sallah ya fara, me za ka ce game da kasuwa?
Eyi, nayi ɗo luumo julde fuɗɗi. Emin ngoodi bo murna, kowa to woni fu wara e sooda luumo muɗum. Maƴala gon fu wala e maggo. Baala o yiɗi, gaari o yiɗi, nagge o yiɗi, to o wari Ìsanyìn fu o heɓan, insha Allah.
To, shanun kowane iri ne, da manya da ƙanana, kowane farashi mutum ya riƙe zai samu?
Nayi fu gonɗi ɗo e hirange o yiɗi fu, insha Allah o heɓan. Mawɗi woodi, ɗiɗi woodi, tati woodi, fu ko mawni ni daga pettel faa deydey ko o yiɗi fu, insha Allah o heɓan de.
To yanzu kamar mutanenmu na arewa, me za ka ce musu game da wannan kasuwa ta Iseyin?
Ok, ton daga arewa ma woɓɓe e wara, e loodo e wadda, e heɓa kam ma luumo baka muɗum. O waddi fu no sotta, heɓa riba, witta kadi yaha soodito wadda. Soodooɓe bo waɗa buki e wara e sooda kam ma e heɓa nasara. Kowa e heɓa ko nyaama dow majjum lahiya, bone fu wala e majjum. Maƴala fu wala.
To, wani ya kalli shirin nan daga arewa, yana son ya yi alaƙa da ku, ko akan kasuwa ko akan wani abu. Me za ka faɗa da namba waya da address ɗinka da wani abu?
Ok, ƴiwooɓe arewa ɗo, jiɗɗo wara ɗo e ɗo woni Kara Ìsanyìn, ɗum Oyo State. So jiɗɗo wara fu, o anna laawol, daga to wari Ibadan, ƴamana Ìsanyìn. O to wari Oyo, ƴamana hanya Ìsanyìn. To wari Ogbomoso, ƴamana hanya Ìsanyìn. To wari ɗo fu, to yiɗi yi'ugo mi, nodda namba min Umaru. O MTN 081, 080 kai, 6804 1279, 08068041279. So,